Ladies and gentlemen, we have 4 regional chefs, 3 food experts. Let the contest begin.
Those are some serious skills.
Let's just hope she doesn't drop the ball.
Wow. Look at those knife skills. Amazing to watch. How does she do that?
Years of practice.
Looks like she's got a secret ingredient.
Looks like she's not the only one.
What could that be?
This is a tough one, people. It's a tie. All meals were extraordinary. So, no matter where you come from, you can make extraordinary meals every time with Onga.
My sweet potato, I wanna tell you my mind, wanna tell you my mind, oh. I don't understand, though. I don't know very well that is love is blind, though. You see, as today, so you are the love of my life, you are the love of my life, oh. I cannot deny you. I wanna make you my wife, wanna make you my wife, oh. I never thought that I would find someone like you that will capture my heart and there's nothing I can do. I used to brag to my friends that I'll always be a player. But since I set my eyes on you, you don't make me fall in love. Hey, fall in love, oh, fall in love, oh. We supposed marry cause you don't make me fall in love, oh. Fall in love, oh, fall in love, oh. We supposed marry cause you don't make me fall. Ele mama, ele mama, ele mama, ele ma ooh, eh. Girl, you know you make me fall in love, oh. Ele mama, ele mama, ele mama, hey ma ooh, eh. You know you make me fall in love. Ele mama, ele mama, ele mama, ele mama. Girl, you know you make me fall in love. Oh.
Hello and welcome to Ongacious, your #1 lifestyle magazine show for the whole family. Brought to you by the seasoning of Naija, Onga, Mama's Helping Hand.
I love your gele.
Thank you.
This one is really... Are you going somewhere after the show?
No, but that's what your exercise is going to look like, right?
How?
You're stretching today.
But it's not this kind of stretching now. It's correct stretching. This one is about to sleep stretching.
Okay, now I want to have a look.
Let's see.
Today we are going to show you basic stretches you can do in the house for different muscles, all right, to relax the muscle and improve flexibility. All ready? All right, let's go. Hands up. On your toe. Stay for 10. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, and 10. Down and go back for your lumbar spine. Stay for 10. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, and 10. Straighten out, take it to the side. Like the name sounds, it's for your sides, for your obliques, all right? 5, 4, 3, 2, 1. Second side. 1, 2, 3. You want to keep your feet apart. 4, 5, 6, 7, 8, 9, and 10. And bring it to the center and stay here. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, and 10. Take it to the side, to the left. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, and 10. Let's stretch the back muscles by hugging ourselves. Stay here. Ooh. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, and 10. Okay, so that is it for our stretch on this segment. We've been able to stretch the arms, the biceps, the triceps, our back, waistline, hamstrings, and our quadriceps. So that's it for today on the stretch.
When I wake up from sleep, the first type of stretching you did, that's how I stretch.
Most people do.
And when I sit down and I'm watching TV or working for a very, very long time, the fourth one you did to the side, that's how I stretch. And then when I do a job well done and there's no one around to give me a high five, I hug myself.
Well done. Okay, so you are trying to say that you stretch all the time.
Yes.
Okay, it's fine.
Don't you?
Yeah, it's good, it's good. So he made us stretch because he wanted to emphasize the importance of stretching before and after exercise. Almost every class we do take out like 5-10 minutes just to stretch. It helps to reduce injuries.
Okay, so if you're at work and you start to feel drowsy, stretching is also good for you.
Yeah, so you can get up, stretch a little bit, take some deep breaths, and you feel a bit more alert as well. If you're in the office, you have a desk job, like every hour, just get up and stretch a bit. It's actually quite helpful. So rather than just sitting at the desk for 6 hours straight, every hour just get up, move around, stretch a bit, as much as you can, your arms, your legs, and then go back. Even it's recommended to do that on long flights as well, in the airplane, to prevent clots and things like that from coming up.
Yes. I think I'm sold on the stretching bit. I already know how to do it.
Okay.
Thank you so much for the advice.
Yeah.
Ongacious will be right back.
Ladies and gentlemen, we have 4 regional chefs, 3 food experts. Let the contest begin.
Those are some serious skills.
Let's just hope she doesn't drop the ball.
Wow. Look at those knife skills. Amazing to watch. How does she do that?
Years of practice.
Looks like she's got a secret ingredient.
Looks like she's not the only one.
What could that be?
This is a tough one, people. It's a tie. All meals were extraordinary. So, no matter where you come from, you can make extraordinary meals every time with Onga.
You're welcome back to Ongacious. Today on our Health Focus, we're going to be talking about skin cancer. And skin cancer is known to be on the rise for various reasons. So we've invited an expert, a consultant dermatologist, to talk to us about skin cancer. Her name is Dr. Anaba, and she's on the line with us. Hello, Dr. Anaba. It's nice to have you on the show again.
Hello, Umi. Hello, Dr. Cole. It's nice to be with you on the show.
Please, what is skin cancer, ma?
Skin cancers are abnormal growths on the skin.
And how common is it?
Like all cancers, cancers tend to be more common As you age. So skin cancers are more common in those who are older. So you're looking at people in their 50s, in their 60s. Be that as it may, this is medicine. We never say never. So if a young person comes, we can't say it's not a cancer. People who tend to be in the sun, who work for a long time in the sun, or people who are sunbathing, well, as Africans, we hardly sunbathe, but people who work in the sun for a long time. But we have an epidemic going on right now of bleaching. So my worry is that in another 5-10 years, we may have people now having skin cancers simply because they are removing the protective effect of melanin from their skin.
What are the symptoms of this skin cancer?
Any new growth on the skin, especially if this new growth is growing rapidly, is changing, should make anybody want to see a doctor, especially want to see a dermatologist. The dermatologist is somebody who has been trained in skin diseases, so they would recognize that this looks like a skin cancer, and they will go ahead and do a test that we call a biopsy to confirm this skin cancer and say the extent of the cancer and advise the patient on what to do.
So how can skin cancer be treated?
Treatment of skin cancer depends at what stage the patient comes to you. So if the person comes early, we do surgical treatment, that is, we just cut it out, and this suffices for a large number of skin cancers. But if the person does not come on time and the cancers have spread, then we do both surgery and you can also do drug. We have drugs for cancers. Then there's also radiotherapy.
Thank you very much, Dr. Anaba.
Thank you, Wumi. Thank you, Dr. Cole. It was nice being on the show.
So there are categories of these cancers, or is it just a type that suddenly manifests on the...
No, there are different types of skin cancers.
Right.
Quite a few numbers, but the most common types have been linked to sun exposure. They are very long medical names, but short, you have BCC, you have SCC, and you have the one that is called melanoma. But the BCC and SCC have been linked to excessive sun exposure and sun damage. Melanoma may occur with or without sun damage. The most dangerous part is parents, lightening their babies or their children's skin.
Babies.
Oh yes, so you have a lot of people adding things to their babies' creams and soaps to make their baby, they want their baby to be light. Say, oh, the baby was born light and now they're dark. But that's normal because once they get exposed to the sun, they darken a little bit. It's natural. But some people are, no, when she was a baby, she was so fair. So they are trying to get the baby back to that color, and it's so harmful because the baby skin absorbs everything, goes straight to their bloodstream and can cause irreparable damage in the future for that child. It's very, very dangerous, and strongly caution people not to engage in lightening their children's skin or even their own skin at all.
I think taking us to break falls to you because I'm short of words right now.
Okay. Love your skin, love your color, don't bleach your skin, take care of it, and stay safe. Black is beautiful and black is safe. We'll be right back.
Ladies and gentlemen, we have 4 regional chefs, 3 food experts. Let the contest begin.
Those are some serious skills.
Let's just hope she doesn't drop the ball.
Wow. Look at those knife skills. Amazing to watch. How does she do that?
Years of practice.
Looks like she's got a secret ingredient.
Looks like she's not the only one.
What could that be?
This is a tough one, people. It's a tie. All meals were extraordinary. So, no matter where you come from, you can make extraordinary meals every time with Onga.
Welcome back to Ongacious. Today on Family Talk, we will be discussing community engagement in educating children. And of course, we have Mrs. Olukoju. You're welcome.
Thank you very much.
Good. So jumping right in, what is a community?
A community is a group of people who have a common belief, value, norms. You have a community, you have people who have an organized network of a common goal. That's what a community is, basically.
So how does community engagement affect a child?
Children, when children grow, they grow physically, they grow intellectually, they grow emotionally, and they grow socially. If you put 8-month-olds together and one is not crawling, the others are crawling, give the other one 2 or 3 days, starts to crawl because of they can see. Those are children for you. So community engagement helps children have that sense of, I belong to something.
So how does community engagement benefit a child?
Remember, it's a community. And what are we doing? We're trying to engage a child. Look for what is best for the child. Help that child to grow. Help that child to become engaged. Help that child to self-discovery. Help that child to believe in himself or herself. That's what community engagement does. When you seclude a child, a child grows up without knowledge of what happens outside. I've had a mom, I saw her daughter doing something that was wrong, and I told the mom. Now, telling the mom does not mean that my daughter will not do the same thing, but it means I'm also keeping an eye out for your daughter. Because we all belong to the same social class. We are all friends. We belong to the same, the values, I feel my own values are your values because we belong to the same community.
Are similar.
So you cannot say 100% it's reliable, but it helps. It goes a long way.
We live in a society where we say, oh, the world has grown so small. But you find out that you've been living next to your neighbor 2, 3, 4 years, and the only thing you said to each other is hello. So how do we begin to call that a sense of community?
Why do you want to stay in a place where you cannot say hello to your neighbor? Why do you want to stay in a place whereby your neighbor offers you a ride and you turn it down, and yet you don't have an alternative means of transportation? We should go beyond what people would think of us. Let's see what will benefit our children. I won't stay in a neighborhood where I cannot say pass hello to my neighbor. There should be a good morning, how is your family? Why do I send my children to a particular school that when I get to the gate, I can't even say hello to the gate man? I don't want to see other parents. Then why am I sending my child to that school? And children are inquisitive. Children learn. Children see. Our parents are mirrors for children.
Wow. Thank you so much.
Thank you.
Well, you heard it. Your community could simply be your immediate family. From all of us at the Ongacious studio, within the Ongacious family, we wish every community within the world love and safety. Ongacious will be right back.
Ṣé ti ready Ongacious? Ongacious. Ṣé ti ready Ongacious? Kí ló mì gbòòrò? Onga ló mì gbòòrò.
Hello, Nigeria. We are live in Calabar, the capital city of Cross River State, South South Nigeria. The beautiful city of Calabar is known as the tourism capital of Nigeria. Everything out here is an overwhelming evidence to this accolade. I am not just referring to the serenity of the Tinapa Resort, Obudu Mountain, wildlife, carnival, gardens, and infrastructure. Have you been to the International Museum, the Seaport or Integrated Stadium Complex? I dare say Calabar is the perfect escape to Mother Nature. The Ongacious Traders Cooking Competition continues here in Calabar. Traders representing Etimedem, Iko Ishe, Mariam and the Watt Market are gearing up to show off their cooking skills. 8 cooks, 4 kitchens, and there can only be one winner. Calabar, are you ready? My name is Bukunmi Okewumi, and it's about to be an Ongacious food experience.
Onga, Ongacious. Ṣé ti ready Ongacious? Onga, oya Ongacious. Ongacious.
I sell foodstuff, including Onga.
I'm selling food items, included Onga.
I sell provision under Onga products.
I selling Onga and food stuff.
I sell foodstuff, seasoning, spices, and Onga seasonings.
I bought Onga and they gave me a ticket, and later they called me that I'm qualified for the cooking competition.
I don't feel happy that I win something.
I feel so excited.
Very, very happy.
I happy well for the first time that I win. This one no be partial something.
I was so excited.
Stew Onga, we use it in preparing stew. Then the green one, that is the classic. We use it in cooking soup. Then the GOD, we use it in spicing meat, in cooking meat.
From my mother's home, she taught me how to do it very well, and I can cook even for the whole nation, even for our president to test.
I will cook, I will try my best.
That day I will cook, and that is everybody will enjoy my food, and I'm very, very sure that I'm going to win.
I will tell them, say, Onga spice is number one.
Ongacious, kí ló mi gbòòrò, Onga ló mi gbòòrò títì. Kí ló mi gbòòrò, Onga ló mi gbòòrò títì. Okay, Ongacious, Ongacious, Onga, Ongacious, ṣé ti ready, Ongacious, Onga, oya Ongacious, Ongacious, Onga, Ongacious, Ongacious. Ongacious, Onga, Ongacious, ṣé ti ready, Ongacious, Onga, oya Ongacious, Ongacious, Onga, Ongacious, Ongacious, Onga, Ongacious, Onga, olùrànlọ́wọ́ àwọn màmá, Onga, Onga, ṣé ti ready, Ongacious, Ongacious,
Everything we wan cook dey inside our food market, and the name of the food wey I wan cook na afang with garri.
Ṣé ti ready, Ongacious, Ongacious, ṣé ti ready, Ongacious. Kí ló mi gbòòrò, Onga ló mi gbòòrò títì. Kí ló mi gbòòrò, Onga ló mi gbòòrò títì. Okay, Ongacious, Ongacious, Onga, Ongacious, ṣé ti ready, Ongacious, Onga, oya Ongacious, Ongacious, Onga, Ongacious, Ongacious, Onga, Ongacious, Onga, olùrànlọ́wọ́ àwọn màmá, Onga, Onga, ṣé ti ready, Ongacious, Ongacious, ṣé ti ready, Ongacious. Kí ló mi gbòòrò, Onga ló mi gbòòrò títì. Kí ló mi gbòòrò, Onga ló mi gbòòrò.
9 points goes to
Ṣé ti ready, Ongacious? Kí ló mi gbòòrò, Onga ló mi gbòòrò títì. Kí ló mi gbòòrò, Onga ló mi gbòòrò títì. Okay, Ongacious, Ongacious, Onga, Ongacious, ṣé ti ready, Ongacious, Onga, oya Ongacious, Ongacious.
Welcome back. You're still watching Ongacious. It's time to meet our guest cook, and she's sitting right here with us. Her name is Mrs. Joke.
Omosaku.
Mrs. Joke Omosaku, a very beautiful lady. We've just been admiring her kaftan all this while. Let's welcome her. You're welcome to the Ongacious Show.
Thank you very much.
Umi over there is my dear co-host. Don't be deceived by her size. And she's always trying to lobby to get more food out of the Ongacious kitchen.
Okay.
Some people, they look at you before they cook to see No, not you, as in if you are slim, they'll say, this one won't need much food. Then if you are big, they say, oh, this one will eat plenty, but it doesn't always work that way.
Yeah.
Maybe the other way around.
You understand what she means? She doesn't eat much and I do.
Yes, I do. Okay.
So you give her small.
No, that's not what I said.
It has to be like that. It has to be like that.
I told you. Anyway.
So the love for food, is this coming from home? You need to cook for a family, or are you doing this on a cooking is my hobby level?
My husband loves good food. His mom is a very, very good cook. So I have to just bring myself up to that standard so that he will not be thinking I'm missing his mom's food. So,
So you had very big shoes to fill when you got married.
yes, exactly.
So the deal is we have a special guest who you are actually supposed to cook for.
Okay.
Folake and I will just be asking for a little. Don't forget, she gets just one spoon and I get like 4 or 5. Okay, good.
Yes, it's a deal.
Ladies and gentlemen, please join us in welcoming our celebrity guest of the week.
Ilé ọlọ́mọ là ń rè kájọ lọ, òjò ipá gógó kó máa ró. Aha! Ó sọ̀kútù wọ̀wọ̀. Ilé ọlọ́mọ là ń rè kájọ lọ, òjò ipá gógó kó mi àró. À ó yá ká lọ, á ká lọ ṣe wọn ọlọ́mọ ṣe lójú. Ó yá ẹ jẹ́ ká jó, ó yá ká lọ, á ká lọ ṣe wọn ọlọ́mọ ṣe lójú. Ó yá ẹ jẹ́ ká jó. Ilé ọlọ́mọ là ń rè kájọ lọ, òjò ipá gógó kó máa ró. Ilé ọlọ́mọ là ń rè kájọ lọ, òjò ipá gógó kó máa ró. À ó yá ká lọ, á ká lọ ṣe wọn lọ́mọ ṣe lójú. Ó yá jẹ́ ká jọ. Ha! Ọmọ nìyí, ọmọ nídẹ. Ọmọ nìyí, ọmọ ní sísìn kúndùn sí. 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 Ọmọ ní. Èmi àbí tèmi wá bí tìrẹ. Èmi àbí tèmi wá bí tìrẹ. Ọmọ ní sísìn kúndùn sí. Ah, ọmọ ní sísìn kúndùn sí. Ọmọ níyì, ọmọ ní.
You are welcome to the show, ma.
Thank you.
Mrs. Hassana Taiwo Akinwande, one of the most prolific Yoruba actresses of our time.
Yeah.
Ẹ káàbọ̀ ma.
Ram.
Yes, my You're welcome.
Very welcome to the Ongacious studio, ma'am.
You are a special guest today, and you get to have your own personal chef to make you something familiar, something that you like, something that may be from where you are from, actually. But before we talk about the food, we'd like to show you a little video. You mind watching that now?
Okay.
So let's watch the script.
No problem.
Yeah.
With a population of about 30,000 people, Ilaro is the headquarters of Yewa South Local Government, now known as Yewa Land, formerly Egbado Division of the then Western State. It shares borders with the neighboring Republic of Benin. Ilaro is blessed with a thick forest, and there are also several rivers in the land. Farming is the major occupation of the people, a practice which started centuries earlier with their progenitors and has been maintained by the descendants up till today. The timber industry is a major business in Ilaro. There are several timber milling industries in the outskirts of the town for production of planks and plywoods, not just for local consumption, but for exportation as well.
Àwọn igi tó wà nítòsí wa tó à ń rí gé jù ní báyìí, a máa ń rí àràbà àti ìrókò.
Aro, the founder of the land, was a mighty warrior who migrated from Oyo. Ilaro was named after him. The original pronunciation of the land is Ilu Aro, which means the settlement of Aro.
Àró jẹ́ ọlọ́dẹ tó tẹ̀lú Ìdó tó ń gbé bí.
There is a mythology about a man named Orona, famed to be the greatest warrior in the land, who came to join forces with Aro to protect the fertile land from the marauding Dahomey fighters. According to history, he was a mighty warrior.
Igi tẹ́ ń wò lẹ́yìn, ibẹ̀ ni igi Ògún ẹ̀, ibẹ̀ ló ti ń bọ Ògún.
The people of Ilaro revered him so much. The statue of Orona and his leopard are still there for tourists and lovers of history to see. For a town its size, Ilaro has quite a number of impressive hotels, and they all provide variety of dishes.
Ní gbogbo Ẹ̀gbádò yìí ní ilẹ̀ Yewa yìí, a kúndùn láti máa jẹ àpárá. Àpárá ni oúnjẹ ẹran tiwa. Tá a bá ti bu òkèlè kan, àmú àpárá ká fi séru. A dẹ̀ máa ń fi àpárá yẹn ṣe oríṣiríṣi oúnjẹ. Bọ̀ oúnjẹ tèmi fẹ́ràn jù, tèmi máa fi ń sè, táwọn ìyá tó bí mi lọ́mọ máa fi ń sè jù, òun ni ká fi di ẹ̀gúsí.
Ilaro, just like other Yoruba lands, have numerous mouth-watering delicacies. Idobesi Apara, Oso, and Ekon remain their favorite indigenous cuisines. The rich cultural heritage, mouth-watering national dishes, and the friendly nature of Ilaro people makes Ilaro town a suitable location for adventurous tourists to explore. Welcome to Ilaro, the offsprings of Olu of Ilaro, the descendant of the legendary Aro.
Yes, ma. Báwo lẹ ṣe rí fídíò yẹn, ma?
Ah, ó sún mi o, ó jẹ́ kí n rántí ilé o, mo rántí ilé pátápátá ni.
Yeah. What do you think?
As a matter of fact, I was thinking of asking her those questions.
Everything.
When I go home and I see the statue of Orona tí mo bá rí, màá wò pé kí ni story tó so mọ́ ilẹ̀ Ìlaró. But nígbà tí mo wo kinní ẹ̀ ń sìn, mo ti rí everything.
Bẹ́ẹ̀.
But that's nǹkan tó yẹ kó máa ń sọ nípa Òrónà pé chain wà ní ibi ibi, pé there was a time tí wọ́n fa ẹ̀wọ̀n yẹn pé ó jáde. Ṣé tòótọ́ ni?
Òótọ́ ni. Ṣé mọ̀ pé wọ́n ní tí ọmọdé ò bá bá tàn, á bá àrọ́bá. Àrọ́bá dẹ̀ ní bàbá àtàn. Àwọn ò bá tàn ṣùgbọ́n a bá àrọ́bá.
Okay.
Wọ́n jẹ́ kó yé wa pé ẹni tó tẹ ìlú Ìlaró dó náà ń pè ní Àró. Ní wọ́n máa fi pè Ìlaró ní ìlú Ìlaró, Ìlaró, Ìlaró. So Àró lórúkọ ẹni tó tẹ ìlú Ìlaró dó. Wọ́n máa wá ń jagun níbẹ̀ yẹn tí wọ́n máa ń pa àwọn ìlú yẹn. Wọ́n wá ń gbé ogun ńlá kan bọ̀ lọ́dún náà lọ́hùn. Wọ́n wá ní bàbá yẹn wá sọ pé kí lòun fẹ́ ṣe, mo dẹ̀ fẹ́ kán pa àwọn aráàlú òun. Ló bá lọ sí Ọ̀yọ́, ló bá lọ ké sí Òrónà. Jagunjagun ńlá ni Òrónà yẹn, jagunjagun ńlá ni. Ó lọ pè pé kó wá ràn òun lọ́wọ́, pé wọ́n ń kógun bọ̀ wá kó wá ja ìlú òun. Pé òun ò dẹ̀ fẹ́ kán fogun ja ìlú òun, pé kó wá ràn òun lọ́wọ́. Òrónà bá dìde, ó mú ìyàwó ẹ̀ dání. Ìyàwó ẹ̀ la máa ń pè ní Ìyáàlà. Ìyàwó ẹ̀ nìyẹn, òun ni wọ́n ṣó àwòrán ẹ̀ yẹn, ìyàwó ẹ̀ ni. Ó pé ìyàwó ẹ̀ dání, ó mú ẹkùn ẹ̀, ó mú dání. Sódẹ̀ ti sọ fún wọn yìí pé tóun bá ti jagun yẹn o, tóun bá ti ṣẹ́gun, ipò òun máa wọlé sí ìlú yẹn ni. Ó ṣá jagun yẹn, ó jagun yẹn, ó ṣẹ́gun. So ó wọlé sílùú yẹn. Ó wá sọ àsọtẹ́lẹ̀ fún àwọn aráàlú yẹn pé tóun bá ti jagun, tóun bá ti wọlé o, pé kígbàkigbà tí ogun bá ń bọ̀ wá sínú ìlú yẹn, ipe kan pé òun kan fa ẹ̀wọ̀n yẹn, ipe òun máa dìde, òun máa gbé gbèjà wọn jà. So egbe ti regbé, egbe ti regbè, gbogbo kò sí jà. Àwọn aráàlú wá sọ pé ah, Ẹni tó tiẹ̀ sọ pé tógun bá dé kan pé òun, bóyá arọ́ ni bóyá òótọ́ ni, ẹ jẹ́ ká tiẹ̀ lọ já irú ẹ̀. Lọ́ bá lọ sí díẹ̀, lọ́ bá pè, lọ́ bá fa ìwọ̀n. Bí wọ́n ṣe fa ìwọ̀n yẹn, òun kàn dìde ni. Bó ṣe bẹ̀rẹ̀ sí ní jà lọ nìyẹn, tó bẹ̀rẹ̀ sí ní bẹ́ wọn lórí lọ. Ó ti wá ń bẹ́ wọn lórí, ó ti wá ń bẹ́ wọn lórí, ló wá rí i pé àwọn tóun pa yìí wọ́n kọlà. Ìlà tó wà lẹ́kẹ̀ẹ́ òun náà ló wà lẹ́kẹ̀ẹ́ àwọn tóun pa sílẹ̀ yìí. Ó wá wẹ̀yìn, ó wọ̀ tún wó sórí pé aráàlú òun náà ni òun pa. Bó ṣe lọ bínú nìyẹn pátápátá, tó sọ pé òun ò ní jáde mọ́. Lásìkò yẹn ló ti bínú wọlé.
So while Folake gets you situated in the kitchen, we will go on a little break. Ongacious will be right back.
Ladies and gentlemen, we have 4 regional chefs, 3 food experts. Let the contest begin.
Those are some serious skills.
Let's just hope she doesn't drop the ball.
Wow. Look at those knife skills. Amazing to watch. How does she do that?
Years of practice.
Looks like she's got a secret ingredient.
Looks like she's not the only one.
What could that be?
This is a tough one, people. It's a tie. All meals were extraordinary. So, no matter where you come from, you can make extraordinary meals every time with Onga.
Welcome back to Ongacious. Right now we are in the Ongacious kitchen. Let's welcome our beautiful guest chef and guest celebrity to the kitchen. Ẹ káàbọ̀ sí kitchen wa mà.
Ẹ kú dédé àsìkò.
Ṣé kitchen wa fine ṣá?
Ó gbọ́dọ̀ ó fine, fine, ó fine.
Ẹ sure. Ah, okay. Kí lẹ máa ṣe lénìí?
Mo fẹ́ se ẹ̀gúsí pọ̀ṣù fún yín. Ṣé mọ̀ pé ẹ̀yin nìyá ọkọ mi?
Ẹ̀gúsí pọ̀ṣù.
Bẹ́ẹ̀ni.
So gbogbo nǹkan tí mo bá ti sè báyìí, gbogbo ẹ̀ mo fẹ́ tẹ́ yín lọ́rùn pẹ̀lú gbogbo nǹkan tí mo fẹ́ sè. Mo fẹ́ kẹ́ torí ẹ tọ́jú mi dáadáa.
Ilé gangan la tiẹ̀ lọ torí ẹja pàlàmù lélẹ́yìí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ń pè ní àgbòdò, pàlàmù làwa máa ń pè ní Ìlàrò.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, òun náà ni.
Mo ti rí pé lélẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀fọ́ ni.
Ẹ̀fọ́ úgú.
Igu, ẹ̀gúsí ni.
Bẹ́ẹ̀ni, ẹ̀gúsí.
Kódà ilé gangan lẹ lọ, panla rè. Ẹran.
Ẹran, mo fẹ́ kí gbogbo ẹ̀ kó ní kó ata gbígbẹ tí mo máa blend, tí mo máa fàlùbọ́sà sí, tí gbogbo ẹ̀ máa tó máa dùn nínú ẹ̀.
Bẹ́ẹ̀.
Gbogbo ẹ̀ ni mo fẹ́ ṣe fún yín. Epo rèé. Ṣé rí, ọbẹ̀ yìí kò sí bá ṣe lè sè é tó tá a bá tí ì fi onga yìí sí. Bẹ́ẹ̀ ni pé a tí ì sè ọbẹ̀ yẹn.
Kò tí ì pè.
So máa fi onga yẹn sínú ọ̀wọ́n onga tá a máa fi sẹ́ran wà, tá a máa fi sínú ọbẹ̀ ẹ̀fọ́ wà.
Bẹ́ẹ̀ wà.
In fact, kéèyàn fẹ́ ṣe jollof rice gan, onga yẹn wà.
Tí ẹ wà lọ́tọ̀ bẹ́ẹ̀.
Gbogbo ẹ̀ ló wà lóríṣiríṣi.
Èwo ni kí n bá yín ṣe? Ṣé kí n bá yín bó ẹja yìí?
Ẹ bá mi bọ́ ẹja yẹn. Eléyìí ni mo máa lò láti fi ṣe ẹran.
Ok.
Ẹ̀rí wọ́n ti kó ẹran ginger and garlic.
Bẹ́ẹ̀.
So mi ní láti fi ginger and garlic sí. A bá ti fi eléyìí síbẹ̀, ó ti wà okay.
Ó ti wà ńbẹ̀.
Ṣé ẹ̀gúsí yẹn ó jẹ́ oúnjẹ tó máa ń jẹ púpọ̀ jù ní Ìlaró?
In fact, kó má fẹ́ ṣe anything, ìnáwó tí ẹ̀gúsí ò bá tíì sí ńbẹ̀, wọn kò tíì complete.
Bẹ́ẹ̀ ni. Ìnáwó. Oúnjẹ yẹn ò tí pé, ọbẹ̀ yẹn ò tí pé.
So àlùbọ́sà tẹ blend yẹn, kí lẹ fẹ́ fi ṣe?
Mo fẹ́ fi po ẹ̀gúsí so that á lè dì dáadáa.
Okay. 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 So that á rí bí pọ̀ṣù yẹn tẹ́ sọ.
Á lè pọ̀ṣù yẹn dáadáa.
Wo nínú yín dùn jù nínú eré orí ìtàgé tẹ̀ ń ṣe tó yẹ pé inú yín dùn dáadáa?
Ọjọ́ tínú mi dùn jù nídìí iṣẹ́ eré orí ìtàgé yìí pé mo jèrè orí iṣẹ́ eré orí ìtàgé. Ọjọ́ tí mo kọ́kọ́ lọ gbà award nílùú òyìnbó ní London.
Wow.
Wọ́n ṣe award wa níjọ́ Saturday. Nígbà tí mo gorí stage báyìí tán ní kí n wá gba àwọ̀ tán pè mí pé Yétúndé Táíwò Akínwándé, Yétúndé Wùnmí. Tí mo dórí stage báyìí tí wọ́n gbé award yẹn fún mi, mo bú sẹ́kún ni.
Oh.
Mo bú sẹ́kún jọ́ náà ni. Wọ́n ní, "Ah, kí ló ń pa mí lẹ́kún?" Wọ́n jẹ́ kí n sunkún yẹn díẹ̀. Mo bá rẹ́rìn. Wọ́n ní kí ló ń pa mí lẹ́kún? Gbogbo àwọn tó wà nínú hall ìjọ yẹn, gbogbo wọn náà ń bá mi sunkún.
Oh.
Ẹ orí yín pé ajá fún yẹn kún ayọ̀ ni. Kí ni? Mo wá gbé award yẹn dání báyìí. Award náà ṣì wà nílé mi dọ̀la. Year 2002 ni mo lọ gba award náà. Ó ṣì wà nílé mi. Mo wá gbá award náà, mo wá wò báyìí, mo ní èmi nílùú òyìnbó, mo wá gba award. Bẹ́ẹ̀ ṣe rí mi, mi ì kàwé o. Mi lè fi dígò kankan. Mo ní mo wá gba award nílùú òyìnbó. Gbogbo wọn tó wà bẹ́ẹ̀ wọ́n so mọ́ mi, wọ́n bá mi ya fọ́tò, wọ́n náwó fún mi. Níjọ́ náà lọ, ìjọ́ yẹn nínú mi dùn jù. Ìjọ́ yẹn nínú mi dùn jù.
Umi, báwo ni?
I'm fine, thank you.
Ẹ kú jókòó.
You too, Eku standing.
So I don't know if the audience would like to ask questions from Madam Ye.
Yes, I have a lady and a gentleman here who would like to ask her a couple of questions. The gentleman sitting next to me, would you stand up, please? There you go.
Ẹ káàsán ma.
Ẹ káàsán.
Yes ma, orúkọ tèmi ni Pèmísírè Oyèwọlé. So mo ní kí n béèrè pé kí ni àjọṣepọ̀ tó wà láàrin ẹ̀yin àti Ògògó àti Yínká Quadri, because àgbà tí mo ti gbọ́njú, mo ti máa rí pé ẹ máa ń ṣe fíìmù papọ̀.
Ṣe àkọ́kọ́ náà ṣe rí Ògògó, ọmọ Ìlaro ni. Ọmọ Ìlaro lógògó. So àjọ wá níbì kan náà ni. So Yínká Quadri àtògògó àti Abbey Lanre wọ́n jọ wà ní ọdún Fá. Ìgbà tẹ́mi kúrò ní ọ̀dọ̀ ọ̀gá mi Fèyí Kọ́gbọ́n. So èmi lọ bá wọn lọ́hùn, mò ń tẹ̀lé wọn gẹ́gẹ́ bí àbúrò ni mo ṣe ń tẹ̀lé wọn gbà yẹn. So àjọṣepọ̀ tó wà láàrin wọn, mo rí wọn gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n mi.
Orúkọ mi ni Ọlámídé. Ìbéèrè mi ni pé kí ni àwọn irú ìṣòro tẹ́ là kọjá nínú eré ìtàgé?
Mi ò rí ìṣòro kankan nínú iṣẹ́ eré orí ìtàgé. Àfi tẹ́mi fúnra mi fi àfọwọ́fà ara mi fúnra mi tí mo fọwọ́ fà, torí pé kì í ṣe iṣẹ́ orí ìtàgé ló gbé. Mi ì rí ìṣòro kankan nínú iṣẹ́ eré orí ìtàgé. Inú dúdùn ni mo bá ń bẹ̀.
It is fine.
Quick.
Mo fẹ́ fi edé náà sí kó lè máa ta sánsán.
Ede.
Ẹlẹ́mìí méje leléyìí o, àbẹ́lẹ́mìí mẹ́jọlá ni ká pè é.
Ah, ẹlẹ́mìí méje. Ah, mẹ́jọ̀lá ni o.
Èdè lílọ nìyẹn o.
Bẹ́ẹ̀ ni.
So what I wanted to ask was, why did she mix the egusi with the onion?
The reason why I did that is because, I told you that I'm cooking posho, so, and it has to be lumpy.
So it's the onion paste that helps the egusi to stick together in clumps.
Yes, exactly.
I just learned something new.
Ìgbà tẹ́mi tiẹ̀ wà kékeré, tí ìyá bàbá mi bá ṣe ẹ̀gúsí fún wa, tán bá ti pò lẹ́gùsí, tán bá ti pò pẹ̀lú àlùbọ́sà yẹn pọ̀, wọ́n á wá dà, òun lá máa fi ṣẹ́ran o. Wọ́n á wá dà síbẹ̀, wọ́n á ṣù, wọ́n á fọwọ́ ṣù, wọ́n á ṣù, wọ́n á ṣù bí àkàrà, wọ́n á ṣù. So òun náà kọ́kọ́ máa kó sínú, wọ́n ṣe ṣù yẹn tán dín bí àkàrà náà kọ́kọ́ máa kó sínú ọbẹ̀ yẹn náà. So wọ́n wá mú míì, wọ́n á dà sí i. Ìtọ́ṣù bí àkàrà yẹn ó máa dì kan báyìí ni. So bí ò sẹ́ran, à ń jẹ lọ ni. Tán bá ti fi àlùbọ́sà àti ẹ̀gúsí àti iyọ̀ tán ti fi pò àti irú, à ń jẹ lọ ni.
Do you want to recap some of the things that we've done already?
In the pot now, we have the meat.
Can open it.
We have the meat. We have the stockfish. We have iru, that's dawa dawa.
We already have it in it. We already have our condiments in it, but I'm going to put this for the vegetable so that, to be more Ongacious. I want you to know that egusi has its own nutritional value, and that is it improves your skin.
Yay!
Yes, it helps your vision. And then it helps your metabolism as well. It's very, very good. If you have not been taking egusi, I think you should start.
Very nice.
I'm going to put the fish, the dry fish.
Okay, so the dry fish is going in now. Okay.
I'm going to use my hand to put the egusi. I'm not going to make it tiny, tiny. It's going to be big. Mo tiẹ̀ fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín. Ṣé mọ̀ pé ẹ̀ ń sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan yẹn? Ẹ ní pé there was a time tó yẹ pé ẹ ṣe àfọwọ́fà fúnra yín. So ẹ bá gbogbo ṣe ń sọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀ ni mo ṣe ń wọ́n wò pé ibi àfọwọ́fà tẹ́ sọ yẹn ẹ kò fò kọjá. So ṣe lè sọ fún mi àbí àwọn tó wà nílé pé ok, àfọwọ́fà tí ẹ fọwọ́ ara yín fà nígbà yẹn?
Kò tiẹ̀ sẹ́ni tí ò mọ gbà yẹn. Àfọmọ́tán tí bí ń gbà yẹn ni ò mọ̀ pé Yétúndé Wùnmí Táíwò Akínwádé ṣe àfọ́fà.
Okay.
Àmọ́ wọ́n ní kò sí kéèyàn wà láyé kó má rí ìṣòro. Èyí tó máa le jù wá lọ ní k'Ọlọ́run má gbé bá wa. Ọlọ́run dẹ̀ máa ń ṣe nǹkan kan, ó máa ń fihàn pamọ́ nítorí nǹkan míì ni. Torí wọ́n sọ pé bẹ́lẹ̀ yìí ò ṣe, èyí tó jù yìí lọ ìbá ṣe. Òun ní nígbà yẹn ní ìyá 2005 nínú oṣù kẹsàn-án ọdún nígbà yẹn tí mo lọ ṣàfọ́fà tí mo lọ gbé cocaine. Àmọ́ mo dúpẹ́ nísìnyí pé ó ti mú mi gbàgbé mi mọ́ mi lóhùn orin o.
Okay, ma.
Ìbànújẹ́ ìgbà yẹn, àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa, ọba tí mo pè tó ń jẹ́.
Ìbànújẹ́ ìgbà kan, àṣewẹ́rẹ́wẹ́rẹ́, àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó jẹ́, àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó jẹ́.
Nítorí ìgbà yẹn, màá máa rò gbà tí mo wà yẹn pé ah, ìwọ Ọlọ́run, ṣé orúkọ mi yóò ti bàjẹ́ báyìí?
Is it time for her to?
Orúkọ mi má ti bàjẹ́. Màá tún sunkún sunkún sunkún, màá wá ń ké pọ̀ Ọlọ́run. Mo wá sọ fọ́lọ́run pé ìwọ Ọlọ́run tó bá lè yọ mí nínú ìṣòro yìí, ìwọ ni màá máa sì títí láyé títí màá fi kú. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run yọ mí nínú ẹ̀. Torí mi sọ pé Ọlọ́run ti mú mi gbàgbé àfọ́fà yìí, èmi ni mo fọ́fọ́, Ọlọ́run dẹ̀ ti mú mi gbàgbé ẹ̀.
Ah, ó dẹ̀ ti mú mi gbàgbé gbogbo rẹ̀ o. Ìbànújẹ́ ìgbà kan. Ó ti mú mi gbàgbé gbogbo rẹ̀ láyé. Ìbànújẹ́ ìgbà kan. Àṣewẹ́rẹ́wẹ́rẹ́, àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó. Àṣewẹ́rẹ́wẹ́rẹ́, àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó. Ó ti mú mi gbàgbé, ó ti mú mi gbàgbé gbogbo rẹ̀. Ìbànújẹ́ ṣe ló wá mú mi gbàgbé sẹ́. Ó ti mú mi gbàgbé gbogbo rẹ̀ o. Ìbànújẹ́ ìgbà kan. Àṣewẹ́rẹ́wẹ́rẹ́, àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó. Àṣewẹ́rẹ́wẹ́rẹ́, àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó. Ó yí biribiribiri kan mi o.
Ìtòlúwa bá ṣe lóore mọ́mì kó nawọ́ sókè. Ó ṣe mí o, ó ṣe mí o. Mo dúpẹ́ lọ́wọ́ Jésù Olùgbàlà. Hallelujah, mo gbọ́pẹ́ mi wá. Ènìyàn ló kọ́lé alájà mẹ́fà tó jáde láyé, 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 láyé. Mo dúpẹ́ lọ́wọ́ Jésù. Ó yá, Olúwa máa ṣeré o, Olúwa máa ṣeré kẹ̀. Àóyè o, Olúwa máa ṣeun o. Bẹ́rù bá mọ̀núrò ní àdúpẹ́. Bẹ́rù bá mọ̀núrò ní àdúpẹ́. Bẹ́rù bá mọ̀núrò ní àdúpẹ́. Bẹ́rù bá mọ̀núrò ní àdúpẹ́.
Our soup is ready, Umi, and you are having just one spoon of this delicious soup.
We're not even at the table yet. Let's see what happens there.
Ongacious will be right back.
Ladies and gentlemen, we have 4 regional chefs, 3 food experts. Let the contest begin.
Those are some serious skills.
Let's just hope she doesn't drop the ball.
Wow. Look at those knife skills. Amazing to watch. How does she do that?
Years of practice.
Looks like she's got a secret ingredient.
Looks like she's not the only one.
What could that be?
This is a tough one, people. It's a tie. All meals were extraordinary. So, no matter where you come from, you can make extraordinary meals every time with Onga.
Welcome back. We are out of the Ongacious kitchen and seated at the Ongacious table. And look, Folake didn't stop me from getting a full bowl.
I forgave you. Because the food just looks so amazing. I didn't want to be nasty.
Oh my God, it really, really looks beautiful here.
Oh, yes, it does.
Ṣé gbádùn ẹ̀ mà?
Mo gbọ́dọ̀ gbádùn ẹ̀ ni. Ẹ̀gúsí lélẹ́yìí. Nígbà tí mo wà kékeré, tó bá ṣe ọdún nílùú wa, bí ọdún eégún, panla ọsàn gangan náà máa fi ń se ẹ̀gúsí tí ò ní sí nǹkan míì bẹ́ẹ̀. Bọ́n ṣe máa dín ní. Ọmọdé bá débẹ̀ àbù, tágbà bá débẹ̀ àbù. Wọ́n kàn máa gbé sínú àlàntì, àlàntì pọ́ọ̀tù ńlá wọ́n máa ń pè lálàntì.
Okay.
So anybody tó bá wà bẹ́ẹ̀, wọ́n kàn lè bù díẹ̀ nínú ẹ̀.
Wọ́n bu ẹ̀ pẹ̀lú ẹ̀bà, wọ́n ti fi ewé pọ́n, wọ́n ti pọ́n sínú àpò sínú àpẹ̀rẹ̀.
Nice.
Wow.
So, mà báwo lẹ ṣe rí oúnjẹ yẹn?
Ó dùn, ó wà Ongacious. I like it.
That's right.
Thank you.
Have you learned how to make egusi the Ilaro way as posi, right?
Yeah.
Pọ̀ṣú.
Poshu. Try it at home and see how it comes out. It is really, really delicious, trust me. And if you do, you can actually make a video of it and tag us in on it. You can put up the hashtag Ongacious, and you can tag us on our social media handles, Onga Nigeria on Twitter and Facebook, and Onga underscore Nigeria on Instagram. If it's really nice, we may give you some free samples of Onga.
That's it on this episode of Ongacious. A special thank you to the Spice Band. A round of applause for them. And Another round of applause to our lovely chef of the day. Keep it going for our celebrity guest. And for yourselves, we couldn't have done this without you. If you haven't tasted any food that we've made in the Ongacious kitchen, are you sabi? I'm going to continue eating. Good night.
No be you I carry come, but now you I go carry go. Sisi I carry go. Hey yeah. No be you I dey check on no, but now you I wanna know, no no. Sisi Ferrari oh,